NPP and APC in Kano, they were shocked over the US sanction against Kwankwaso, Rabiu Musa Kwankwaso. I saw that story yesterday and I was like, wow. Firstly, àsìkò politics la wà yìí, they can use anything to play politics. We know our politician. I will not say more than that. But before going there, ọ̀rọ̀ Kwankwaso yìí, mi ò tí believe anything lórí ẹ̀ because there is no evidence. They have to prove, give us evidence that this is the reason why they are sanctioning Rabiu Musa Kwankwaso. But President Tinubu, the reason why tí wọ́n ṣe arrest Malami, nǹkan àwọn nǹkan èmi tó pẹ̀lú òun ni wípé ó refuse láti prosecute àwọn bandit financier, àwọn tí wọ́n sponsor wọn, finance àwọn bandits àti Boko Haram tí àwọn Dubai government release fún Nigerian government. They refuse to probe them. And President Tinubu sì ti wà ní government in the last 2 years, more than 2 years now the President Tinubu ti wà ní government. Why tí government Tinubu ò ti bẹ̀rẹ̀ sí probe àwọn ẹni? Ẹ má yẹ ká túnra wa, Nigeria ní problem. Firstly, ìgbà tí Buhari wà ń bẹ̀, tá à ń rí gbogbo nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, mo rò pé torí pé Buhari jẹ́ Fúlàní ni. Now Tinubu ti wà ń bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí insecurity, security Nigeria fi ń worse day by day? President Tinubu, you have a lot of job to do. Ní about 2 weeks ago, wọ́n kidnap àwọn kan ní Kaduna, the church. They are over 100 and something or 200. Àwọn kan escape, bí àwọn náà wọ́n bí 50 escape. Last week, Kaduna State government, wọ́n daṣọ sí wọn lọ́rùn, wọ́n daṣọ sí wọn lọ́rùn tí wọ́n lọ release, wọ́n lọ ti release wọn without arresting any bandits. The same thing happen in Kwara State before. Woro community yìí ni mo sọ o, tí wọ́n lọ sí church, tí fídíò ẹ̀ jáde bó ṣe kidnap àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo ni federal government ṣe make sure pé wọ́n release wọn without negotiation? Báwo ni federal government àti state government Kaduna ṣe release àwọn tí wọ́n release recently without negotiation? Wọ́n release wọn, ẹ arrest any bandit, they will keep coming. Ní àná yìí, wọ́n arrest Catholic priest kan, ìyàwó ẹ̀ àti other 30 members in Kaduna again yesterday. Ṣe rí US lè sanction Kwankwaso, Rabiu Musa Kwankwaso àti àwọn other politicians, Miyetti Allah, because I said they are debating on that. But ẹ má yẹ ká tanra wa, Nigeria government ní a lot to do. Tó bá jẹ́ wípé àwọn tí ó jẹ́ tí àwọn Dubai government ti release ní Buhari government sí tó ti probe time yẹn ni wọ́n ti jail wọn, àbí tó bá fi lè kidnap anybody, wọ́n máa lọ face àwọn bandits yẹn, wọ́n á jẹ́ mi sọ pé wọ́n arrest wọn. Tó bá yẹ pé yẹn lọ ti ń ṣe ni, wọn ò ní máa padà. But it's obvious that they are negotiating with these bandits, and when you keep negotiating with them, they will keep coming because they need money to buy ammunition. They need money to buy ammunition. So President Tinubu, there's fire on the mountain. Insecurity in this country is getting worse day by day. Kidnapping every time. DSS ṣe issue another warning ní Kwara lánàá àbí ìjẹta nísìnyí pé wọ́n tún fẹ́ attack Kwara State. The DSS office just released that the alert. Wọn ò jẹ́ kí ẹ̀ pé DSS ti release alert yẹn, wọ́n máa wá because wọ́n mọ̀ pé Nigerian government ò lè ṣe nǹkan kan. Our military has already compromised. Ṣé ẹ rí ọ̀rọ̀ insecurity yìí, President Tinubu fail woefully, no doubt about it. And nǹkan tí mo ṣe like Tinubu government ni pé wọ́n máa admit ibi tó ti tọ́ mọ̀ pé wọ́n ti fall, but kò ń ṣe pé kẹ́ admit nìkan. Tẹ́ bá mọ̀ wípé ẹ lè ṣe, ẹ kúrò níbẹ̀, ẹni tó bá lè ṣe kó bọ́ síbẹ̀.
Tó bá lè ṣe kó bọ́ síbẹ̀. We cannot continue doing this to ourselves. You people in government, you know yourself, you know who is behind all these things. Ẹ mọ àwọn tí wọ́n ti forúkọ wọn sílẹ̀, ẹ mọ àwọn tí wọ́n sọ pé wọ́n pẹ̀lú àwọn tó sponsor Boko Haram. Ẹ wo máa nǹkan tí wọ́n gbé wá sórí Channels nígbà kan, I forgotten his name, tí Buhari government, torí pé wá sọ̀rọ̀ lórí Channels, tó sọ reason why àwọn tó wà behind list àwọn èèyàn, tó sọ wípé àwọn kan wà nínú Buhari government tó jẹ́ president tó wù tí àwọn ti interview, tó pẹ̀lú àwọn tó sponsor wọn Boko Haram, wọ́n dẹ̀ wà ní Buhari government at that time. Who are these people? Ẹ̀yin rí wípé àwọn èèyàn wà compromise now ń sìn. Listen to me, mo rí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Kwankwaso yìí sìn, ó profit APC, because now ó ti tarnish image Rabiu Musa Kwankwaso. Because to me, I will not accept this for now. I'm not saying that it cannot happen, but they have to give us evidence, the reason why they are saying they sanction Rabiu Musa Kwankwaso with Miyetti Allah, that they are sponsoring bandits and this thing. See, I will not accept this for now. Bring evidence, show us evidence. And I want President Tinubu government to also probe the list of Dubai government. They release the list. List yẹn, ẹ probe ẹ, because Malami ń jìyà ẹ lọ́wọ́ báyìí. We need to help ourselves. Recently, àwọn APC under Fasehun ni wọ́n jáde sí, ni wọ́n sọ pé gbogbo gómìnà tó bá ti wà, gómìnà tó bá ti Kogi State, Kwara State and other South West, they have to secure their border, that these people wọ́n wọlé sílẹ̀ Yorùbá. We been calling ourselves, especially Ìbà Gani Adams, ó ti ń pariwo for long lórí ọ̀rọ̀ kìíní pé àwọn ẹni yìí ti ń wọlé. Ẹ̀yin South West governor, ẹ secure border yín. This thing, this man Gani Adams ti ń pariwo kìíní for almost 9 years now or 8 years ló ti ń pariwo ẹ̀, but most of ẹ̀yin governor believe pé kò tí ì ṣẹlẹ̀. Náà ó ṣe ṣẹlẹ̀. Ẹ tún rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State náà, ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́ṣun. So this is not about pé bóyá wọ́n sanction Kwankwaso, ah, ẹ because ọmọ ìlú mi máa ní ẹ̀ ẹ̀ ha àwọn ọmọ ọ̀hún kíníkan kíníkan. No, àwọn tí àwọn Tinubu gọọmẹ̀ntì mọ̀, tí list wọn ti wà lọ́wọ́ wọn pé list báyìí, àwọn ẹni báyìí, Tinubu á ti mọ orúkọ wọn. Ah, is a president, wọ́n á ti fún list yẹn. But in this country, gbogbo nǹkan la fi máa ń play politics. Ṣé ní politician ni ṣó favour wa, ẹ jẹ́ ká mú mọ́ra. Ṣé ní ṣe politician wa ni ó favour wa, ẹ jẹ́ ká yọrùkọ ẹ̀ kúrò bẹ́ẹ̀. We all use everything to play politics. See what is going on in Kaduna State again yesterday. Wọ́n kidnap pastor, ìyàwó àti 30 members. Ṣé Kaduna State government ti lọ kó fún wọn sí again ni? Wọ́n fún wọn lágbára ni. But tó bá jẹ́ wípé gọ́ọ̀mẹ̀ntì ń battle pẹ̀lú wọn ni, wọ́n fight pẹ̀lú wọn ni, wọ́n kàn deploy sójà síbì kan, àwọn bandits àjẹ́ máa ṣiṣẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní Woro community, wọ́n ti issue statement fún àwọn head of Woro community pé àwọn ń bọ̀. Head of Woro community lọ sọ́dọ̀ security officers, nǹkan báyìí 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 la rí. Wọn ò mọ bí àwọn ẹni àwọn bandits yẹn ṣe gbọ́ information pé kẹ́lẹ́ mọ̀ wípé every system nípa security wa a ti ní problem already. So President Tinubu, lórí ọ̀rọ̀ security, you fail woefully to me. In other areas, yes, economy, you are doing fine. Infrastructure, you are doing fine. We can see that, no doubt about it. Not that you are is perfect, but at least we can see progress. But this security, President Tinubu, please, you have to do something. It's getting worse day by day. Ọ̀rọ̀ pé UNC sanction Kwankwaso, Miyetti Allah, àwọn Fúlàní herdsmen, na lie to me until they bring out evidence. They should bring it out. If It is true, a máa jáde, a máa bọ̀m̀bá ẹ̀ ni, because a lè máa gbé ẹ̀sìn sórí. And this is not about mining or anything. Now the US Congress now, they want to sanction Chinese, all the Chinas tí wọ́n ń ṣe mining ní Nàìjíríà. Tẹ́lẹ̀ mọ̀ wípé ó possible pé Amẹ́ríkà máa padà wọlé tí wọ́n máa ṣe illegal mining nígbà tó fẹ́ sanction àwọn China sí. Èmi mọ̀ wípé Amẹ́ríkà ò lè help any country láì jẹ́ wípé àwọn náà máa gígé ní nǹkan kan. Ó wà obvious. So our government, our leaders, stop using everything to play politics. I won't say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.